Mo fẹ́ joyè létí lápá ọmọ ni. Ẹ́ ọmọ èèyàn gidi wà ńlẹ̀, o ò tẹ̀lé. Kí ló yẹ tó jẹ́ ọmọ ọ̀ràn kíran ló ń tẹ̀lé lọ?
Mọ́mì, ọmọ èèyàn gidi ní Fọlábí o.
Why did you ridicule me in front of my dad?
Why tí wọn náà ṣe máa sọ fún mi pé I'm your wife to be?
Ká tó fi iná jó ọmọ ẹni, ká fi jó ara wa wò, ká lè mọ bó ṣe ń rí lára.
Mọ́mísì mi, asọ̀rọ̀ ṣẹ ni wọ́n, wọn kì í sọ̀rọ̀ dànù.
Yé tan rẹ o, torí a lè fipá mẹ́ṣin lódò, àmọ́ a lè fipá mú mọ́ mi.
Party tí wọn ò pè mí sí, mi ò ní rí ní mo fi wá gate crash wá bẹ́ẹ̀ then tí mo sì bá lọ rí mi, ó máa lọ embarrass mi, ó dẹ̀ máa dùn mí.
Mélòó mélòó irú yín tí wọ́n ṣe bí hooligan bó ṣe ṣe tí wọ́n ti dẹni àgbègbè.
Ajá ò ní rorò títí kó sọ ilé méjì.
Bí case yìí ṣe ń lọ, àtẹni tó mọwọ́ àtẹni tí ò mẹsẹ̀, gbogbo wọn ló máa fara pa o.
Ìwọ mọ̀ wípé nígbà tá a bá ń fẹ́ra ẹni, òun nìfẹ́ dùn mọ́. Nígbà tí Motíláyọ̀ ti sọ wípé òun ò fẹ́ mọ́, ìtorí ẹ̀ ló ṣe pa mí lọ́mọ.
Owó ìfẹ́ ju owó ọ̀fà lọ, ó wá lọ send irú message yẹn sí Fọlábí.
Mi ò mọ bí mo ṣe lè gbé ilé ayé mi láìsí ẹni bẹ́ẹ̀. Gbàgbé nípa aṣọ ńlá àti ojú tó ń dán.
Nǹkan tí mò ń fẹ́ kó yé ẹ ni pé ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe tipátipá.
Ọmọ Fíjì wà ń bẹ̀, ó rí yẹn. Banana Island wà ń bẹ̀, ó mú yẹn wá nù ilé yìí. Ọmọ Agége ni wọ́n mú wá sílé.
Ta ni èèyàn tí Motíláyọ̀ ṣe tó wá lọ poison wine fún?